Gbogbo ọmọ Yorùbá, ṣe dáadáa la bá lé? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ máa gbàdúrà fọlọ́yè Sunday Igbòho. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká kúnlẹ̀ ká máa gbàdúrà pé kí Ọlọ́run máa ṣọ́ olóyè Sunday Igbòho fún wa. Àṣé ẹ mọ̀ pa sọ gbogbo kínní, a pariwo títí pé ọmọ Yorùbá, ẹ kí olóyè Sunday Igbòho ẹ kó máa wo ẹ̀yìn ẹ̀. Àṣé kò ń ṣe pé ọ̀rọ̀ lásán ni. Àṣé gbogbo àwọn tá à ń rí yìí, tá à ń pè lọ́mọ Yorùbá yìí, ọmọ ọ̀tá pọ̀ o. Ọ̀tá pọ̀. Ọlọ́run ti gbé olóyè Sunday Igbòho ga. Gbogbo àwọn ọ̀tá kan lè máa bínú ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀tá lè máa bínú ni. Wọ́n kàn ń bínú lásán ni. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe. Ẹni tọ́lọ́run gbé ga, ẹ ká gbà fún un. Láìpẹ́ yìí ni àwọn ọmọlẹ́yìn Ìbà Gani Adams, wọ́n jáde síta. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n èpè fúnra wọn. Kò ń ṣe ti Sunday Igboho. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n èpè. Èpè ó lágbára. Ó lágbára. Ṣùgbọ́n èpè tó ń ṣẹ́ yìí o, orí ara wọn ni wọ́n ń ṣẹ́ sí. Nítorí wípé Elédùmarè wà lẹ́yìn Sunday Igboho. Àyàfi tó bá jẹ́ pé olóyè Sunday Igboho ó ń ṣe nítorí pé kí nǹkan lè dàrú ni. Eléyìí tá a dẹ̀ mọ̀ pé torí ọmọ Yorùbá kó lè dá fọ́mọ Yorùbá ni olóyè Sunday Igboho ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Láìpẹ́ yìí ni àwọn ọmọlẹ́yìn Gani Adams wọ́n jáde. Arákùnrin tẹ̀ ń wojú ẹ̀ yìí, òun ló pariwo síta táwọn tó kù dẹ̀ ń pariwo lóògùn ọ̀fẹ́. Bó ṣe ń pariwo Ìbà Gani Adams làwọn yẹn ń pariwo lóògùn ọ̀fẹ́ o. Now ó jáde, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpè. Ta tẹ̀ ti sọ sẹ́yìn pé ara ẹ̀ náà ni ó ń ṣẹ́ ìpè yìí fún. Àá ó jẹ́ ó jáde lẹ́nu ẹ tó ní pé olóyè Sunday Igboho ó fẹ́ da security ilẹ̀ Yorùbá rú. Ìyẹn ò wá yé wa because àwa ò rí ibi tó olóyè Sunday Igboho ti da security kankan rú, tó ti da ètò ìlú rú. Ẹ̀yin eléyìí ò yé wa rárá. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde, ó ń pariwo pé Ìbà Gani Adams ó lè ṣe é, pé òun ló lè ṣe kinní yìí, pé àwọn ìjọba ni wọn ò tí ì gbà fún un, kò yé wa o. Ṣé ó nígbà tó bá pa gbogbo àwọn ọmọ ìlú tán, òun ni Ìbà Gani Adams máa wá jáde pé okay o, ẹ̀yin ìjọba? Àbí olóyè Sunday Igboho tó jáde tán yìí, ṣèbí àwọn ìjọba náà lọ ní pé ó yá, go ahead. So ẹ̀yin wá jáde sí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpè. Ah, irọ́ o. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tán lórí ọ̀rọ̀ yìí. Lọ́rọ̀ ta kan rárá ń sọ yìí. In fact, ó ti ka everywhere bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán. Wọ́n ní pé ìwọ àti Gani Adams tẹ́ ń pariwo látijọ́ yìí, tí gbogbo ẹ̀ ti ń dàrú, kí ló dé tẹ̀ ṣe jáde? Bẹ́ẹ̀ ni, kí ló dé tí ẹ ṣe jáde tán látijọ́ yìí kẹ́ wá jà fún àwọn ọmọ ìlú? Tó fi jẹ́ wípé lẹ́yìn tí olóyè Sunday Igboho tí ó lọ sẹ́yìn odi tó fi padà dé, òun náà kan yìí náà ló tún jáde tó tún bẹ̀rẹ̀ sí ní jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ sí nípa pé olóyè Sunday Igboho, pé ọ̀tá olóyè Sunday Igboho ò ní jèrè. Àwọn èèyàn jáde pé wo, ṣé olóyè Sunday Igboho ni wọ́n bá sọ pé kò ní jèrè, àbí ìwọ àti àwọn tẹjọ kóra yín jọ? In fact, àwọn èèyàn ti sọ̀rọ̀ gan, ilẹ̀ kún, ilẹ̀ kún because kò tiẹ̀ wá yé wa ná. Èwo ni pé kí èèyàn máa jáde pé okay o, mo fẹ́ ràn yín lọ́wọ́, kẹ́ dẹ̀ tún máa fi bí su? Because I don't understand. Èèyàn kan tẹ̀ jáde, wọ́n ní pé ká róṣọ mọ́dìí àti ká ródìí mọ́ṣọ, ṣebí kídìí má ti ṣòfò ni. Èwo wá ni wípé èèyàn kan fẹ́ da ìlú rú, tínú ọmọ ìlú dùn, tí everybody ń jubilate, ó ti káàkiri gbogbo everywhere pé ah, olóyè Sunday Igboho gbìyànjú tó tiẹ̀ jáde tó ń wọnú igbó lọ. Wọ́n ní pé iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni, ṣùgbọ́n lẹ́yìn tí Ààrẹ Ọ̀nà Kakanfò kẹ̀dẹ̀rẹ̀ tá a dẹ̀ gbọ́ kankan, táwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́. Olóyè Sunday Igboho jáde pé ẹ wo, èmi ò lè lajú mi lẹ̀ báyìí o, kí tàlùbọ́ kó kò wọ́. Àbẹ́ẹ̀rí kọ́. So now bí gbogbo ẹ ṣe ń lọ, ẹ má jà tanra wa o. Ẹ má jà tanra wa. Ẹ máa gbàdúrà fún olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, ẹ máa gbàdúrà fún Olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ jáde pé ọlọ́tẹ̀ ni gbogbo yín o. Bẹ́ẹ̀ ni, ọlọ́tẹ̀ ni gbogbo yín. Gbogbo èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́ yìí, kò ń ṣe ti Olóyè Sunday Igboho. Kò ń ṣe ti Olóyè Sunday Igboho. Pé orí yín lẹ máa fi rù ú lágbára Ọlọ́run. Eléyìí ni ọ̀rọ̀ tí Olúṣẹ̀san Peters tóun sọ. Ó ní gbogbo èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́ yẹn, orí ara yín lẹ fi máa rù ú. Kò ń ṣe titi Olóyè Sunday Igboho. Èèyàn kan tẹ̀ jáde, ó ní kò ní yẹ ìwọ àti Gani Adams, ẹ ò ní jèrè lẹ́yìn tí ọ̀gbẹ́ni tẹ́ ń rí àwòrán ẹ̀ tó jáde tó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tán pé láyé ìwọ àti Gani Adams, ẹ̀yin lẹ máa forí ru gbogbo èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́, ẹ̀yin méjì ni kò ní yẹ. Because Olóyè Sunday Igboho, Elédùmarè ti rán látọ̀run wá ni. It's a divine call. Kò dẹ̀ sí anybody tó lè dàrú. Gẹ́gẹ́ bí gbogbo àwọn ọmọ ìlú bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn o. Àfi kí Ọlọ́run kó ṣàánú wa ni. Because ṣé a fẹ́ ní pé Olóyè Sunday Igboho kò gbìyànjú ni? Because we don't understand. Kò wá yé wa mọ́. Ẹ dẹ̀ pariwo, ẹ dẹ̀ ń jáde pé okay o, Olóyè Sunday Igboho ṣe báyìí o, ó ṣe gbá, ó ṣàwo. On a very good day, tẹ́yin bá ṣiṣẹ́ yín bí iṣẹ́, ṣé Olóyè Sunday Igboho máa máa stress ara ẹ̀ ni? Because to this calling, gbogbo nǹkan tó Olóyè Sunday Igboho ń ṣe, ó yẹ kẹ́ni ẹlẹ́ni máa ṣe fàájì ẹ̀, kó máa ṣe business ẹ̀ lọ. Kò ń ṣọ̀rọ̀ pé ká máa sá kiri, ká má ní rest of mind. Ẹ̀ ń disturb ẹni ẹlẹ́ni, ẹ̀ ń fún stress. At the end of the day, ẹ̀ tún ṣẹ́ ìpè fún. Because iṣẹ́ ká ní pé ẹ̀yin ti ṣiṣẹ́ yín bí iṣẹ́ ni, Olóyè Sunday Igboho, ó máa wà nínú AC, máa jẹ chicken, máa mu nǹkan tó yẹ kó mu náà. Normally, kó máa gbádùn ara ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ó ti wá di pé ojoojúmọ́ ló fi ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Ẹ wá fẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó dẹ̀ jókòó, kó kàn dẹ̀ máa wò. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà ń bẹ̀, tẹ́ jẹ́ pé ẹ pera yín pé okay, ẹ̀yin gangan ni wọ́n gbéṣẹ́ ilé lọ́wọ́. Ẹ jáde, ìjọba lẹ̀ ń dúró dè. Ìjọba kẹ̀dẹ̀ rèé ò sọ pé kẹ́ má lọ. Ẹ̀yin lẹ ní pé ẹ tí ì ṣetán àti lọ because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ lè sọ pé Olóyè Sunday Igboho wá lẹ́nu ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ tí àwọn ìjọba máa allow Olóyè Sunday Igboho láti move. Ah, ẹ jẹ́ á rò ó o. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti jáde tán sórí ọ̀rọ̀ yìí pé láyé àwọn wèrè ọmọ Gani Adams, ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, àgbákò lẹ máa ṣe gbẹ̀yìn. Gbogbo ẹni tí ó bá ń ro aburú kan sí Sunday Igboho, ikú gbóná ló máa pa yín. Ah, eléyìí lágbára. Eléyìí ni ọ̀rọ̀ tí Abdulmalik tóun sọ lórí eléyìí. Ní nǹkan tóun rí sọ nìyẹn. Ṣé ti rí pé ìwọ tó bá ń dìtẹ̀ Olóyè Sunday Igboho, ṣọ́ra ṣe o, nítorí pé ara ẹ ló ń dìtẹ̀. Elédùmarè ó dẹ̀ wà lórí ọ̀rọ̀ yìí. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. A ní rí jù báyìí lọ lórí ilé ẹ̀yin èèyàn wa. Kí ni èrò yín lórí gbogbo ohun tó ń lọ yìí? Kí lẹ̀yin feel nípa ohun tí Gani Adams àtàwọn ọmọ ẹ̀ tí wọ́n ń gbé sọ báyìí lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho tó yẹ pé ó ń jà fún àwọn ọmọ ẹ̀kúnnù, àwọn ọmọ ìlú ni? Tẹ́ bá dẹ̀ wò lọ títí, Olóyè Sunday Igboho kò lọ́mọ kankan Nàìjíríà, kò níyàwó, Germany náà wà. So àwọn ajínigbé wo ló fẹ́ lọ jí àwọn yẹn gbé lọ́hùn? Ṣùgbọ́n náà ó ti yé ẹ, Germany ò ń ṣe Nàìjíríà o. Àfi kí Elédùà kó ṣọ́ wa ni. A ní rí jù báyìí lẹ́yìn èèyàn lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣàtẹ́lẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Elédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.